Aláròye máa wí o.
Èyí lohun tí Ààrẹ Tinubu gbọ́dọ̀ ṣe kí n tóó darapọ̀ mọ́ ẹgbẹ́ APC: Gómìnà Zamfara. Gómìnà ìpínlẹ̀ Zamfara, Daudu Lawal, ti sọ wípé ohun kan ṣoṣo tó lè mú kí òun kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tóun wà báyìí kóun sì darapọ̀ mọ́ APC ní kí Ààrẹ Tinubu yọ mínísítà kékeré tó ń rí sẹ́tò ààbò orílẹ̀-èdè yìí, ìyẹn Bello Matawalle, nípò rẹ̀. Ó ní níwọ̀n ìgbà tí Matawalle bá ṣì wà nípò tó wà báyìí nínú ìjọba Ààrẹ Tinubu, òun kò lè bá a ṣiṣẹ́ o, nítorí pé àgbò méjì kò lè mumi ní kòtò kan náà lọ̀rọ̀ àwọn méjèèjì rí. Ṣáájú àkókò yìí ni àwọn kan tí wọ́n sún mọ́ gómìnà ọ̀hún dáadáa ti sọ pé láìpẹ́ yìí ni Gómìnà Lawal yìí àti gómìnà Enugu, Taraba ti kọ́kọ́ ṣèpàdé kan pẹ̀lú Ààrẹ Tinubu ní òtẹ́ẹ̀lì kan tó wà nílùú Paris lórílẹ̀‐èdè France, tí kálukú wọn sì sọ ohun tí wọ́n fẹ́ fún Ààrẹ Tinubu kó tóó di wípé wọ́n máa darapọ̀ mọ́ APC. Ohun kan ṣoṣo tí Gómìnà Lawal ń béèrè lọ́wọ́ Ààrẹ Tinubu ni wípé kó yọ Bello Matawalle kúrò nípò rẹ̀, nítorí pé bó bá ṣì ń bá ààrẹ ṣiṣẹ́, òun kò ní lè jẹ́ aṣáájú ẹgbẹ́ APC nípìnlẹ̀ náà, nítorí pé inú ẹgbẹ́ náà lòún bá a. Lawal ní ó ṣe pàtàkì púpọ̀ fóun láti jẹ́ olórí àti ẹni tí ẹnu rẹ̀ tọrọ dáadáa nínú ẹgbẹ́ òṣèlú náà bí òun bá fẹ́ẹ́ darapọ̀ mọ́ APC. Yíyọ Bello Matawalle yìí sì ní ọ̀nà kan gbòógì tẹnu òun ó fi lè tọrọ nínú ẹgbẹ́ òṣèlú náà nípìnlẹ̀ òun. Lójú-ẹsẹ̀ tí Mohammed Badaru Abubakar ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bíi mínísítà tó ń rí sẹ́tò ààbò orílẹ̀-èdè yìí ní Gómìnà Lawal ti sọ wípé kí Ààrẹ Tinubu lé Bello Matawalle dànù nínú ìjọba rẹ̀ kóun lè wàá darapọ̀ mọ́ APC. Bẹ́ẹ̀ la gbọ́ wípé gómìnà yìí ti ń bá àwọn olóṣèlú jàǹkànjàǹkàn mí-ín nínú ẹgbẹ́ APC sọ̀rọ̀ nípa ohun tó fẹ́ yìí. Àwọn kan tilẹ̀ sọ wípé Lawal pàápàá ti fi dá Ààrẹ Tinubu lójú pé ogunlọ́gọ̀ ọmọ ẹgbẹ́ PDP tí wọ́n jẹ́ olólùfẹ́ òun lòún máa kó wọnú APC, ìyẹn bí Tinubu bá gbọ́rọ̀ sí òun lẹ́nu tó sì ṣe ohun tí òun fẹ́. Àwọn tí wọ́n mọ àwọn olóṣèlú méjèèjì náà dáadáa sọ wípé ata àti ojú lọ̀rọ̀ àwọn méjèèjì jẹ́, kò sì sẹ́nì kankan tó fẹ́ẹ́ juwọ́ sílẹ̀ fún ẹnì kejì rẹ̀ nínú wọn. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.